Abubakar ni aláǹtakùn ò sì takùn dí.
Aláǹtakùn sì takùn bí.
Aláǹtakùn ò takùn dí.
Aláǹtakùn kò takùn bí.
Kò àdàbà ò yé ẹyin síbẹ̀.
Àdàbà kankan ò sì yé ẹyin síbẹ̀. Èyí táwọn ọmọ ilé tí ló yé.
Lọ sọ yí pé Abubakar àtànábì lọ́wọ́ àánú kòtò ló bí sá.
Ní àṣìṣe àkàràjà الذين كفروا ثاني اثنين
بالغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا.
Nítorí wàá mọ̀ pé Abubakar ni Alukur'an àtàdísì wọn ò gbọ́dọ̀ jára wọn yàn. Tó bá yẹ pé àyà yìí kìí ṣe Abubakar lẹ́lẹ́kejì ànábì, àdísì yìí ń kọ́.
قلت يا رسول الله.
Ya Rasulullah ò rí bẹ́ẹ̀.
قلت يا رسول الله، قلت للنبي صلى الله عليه وسلم وأنا في الغار.
Ànábì ní wí ọ̀rọ̀ yìí o, àdísì ẹ̀ ní.
Abubakar.
Ẹ Abubakar nínú gárì.
قلت للنبي صلى الله عليه وسلم وأنا في الغار.
Wọ́n jọ wà nínú kòtò yẹn ní àdísì yìí.
لو أن أحدهم نصر تحت قدميه لأبصرنا.
Nígbà èjò ń sánú o.
فقال النبي ما ظنك يا أبا بكر؟
Ànábì wa ń dáhùn lóhùn pé. Máa sọ núkà ya Ababakir.
ما ظنك يا أبا بكر باثنين الله ثالثهما.
Ẹ́ àà ó ní máa sọ núkà.
باثنين.
Kí ni wọ́n ó ṣe rí wa ní wí fún o?
اثنين الله ثالثهما.
Wọ́n ó ṣe rí èmi àtẹ̀tọ́ pé Allahu Tọ́lọ̀ ń jẹ́lẹ̀ kẹta wa, wọ́n ó ṣe rí wa.
ثالثهما.
Ànábì ọjà láwọn ànábì ni yí pé.
ما ظنك يا أبا بكر باثنين الله ثالثهما.
Máa sọ núkà ya Ababakir.
باثنين الله ثالثهما.
Sálí ẹ̀kejì mọ̀nà ẹ̀kẹta mọ̀nà. Ẹni ó sì kejì rẹ̀ tọ́lọ̀ ń sì kẹta wa. Wọ́n sì wá ní wa òun ní tí wọ́n bá lè ná lọ́jọ́ ohun gìgírísẹ̀ yìí wọ́n rẹ̀ ṣe wa o. Ànábì ní Ababakiri.
ما ظنك
Ọ̀la ó kọ rẹ̀ mọ́lẹ̀ pé máa sọ̀nùkà.
يا أبا بكر باثنين الله ثالثهما.
Ababakiri. Bí ìsìnẹ́ni.